Wọ́n ti rí ìyàwó Olúalọ́ o, ìyàwó Olúalọ́, ìyàwó bàbá Olúalọ́ tá à ń wá. Wọ́n ti rí o, wọ́n ti rí o, wọ́n ti rí o. Ẹ wo fídíò yìí.
Níbo ni? Because mo believe pé èèyàn lè sọnù ní Europe, especially those of you here. So possible kéèyàn sọnù nílùú òyìnbó ni? Fún èèyàn tó lọ́mọ mẹ́ta lọ́wọ́, ẹjọ́, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ gbé ìlú òyìnbó, ẹ jẹ́ a máa ronú náà. So possible ni? Ẹ̀yin tẹ́ gbé ìlú òyìnbó, ẹjọ́, ẹ dá mi lóhùn. So possible kí èèyàn sọnù nílùú òyìnbó ni? Ẹ dáhùn kí tó go ahead. Is it possible kí èèyàn sọnù nílùú òyìnbó, kí èèyàn yẹ kọ́ ọmọ kékeré mẹ́ta dání, ọmọ tó wà under 18? Ẹjọ́, is it possible? Please answer me. A máa jọ ṣe show yìí ni. Is it possible kí ẹni tó lọ́mọ mẹ́ta kó sọnù nílùú òyìnbó? Ẹ ti gbọ́rọ̀ ẹ̀. Elizabeth, God bless. It's not possible. Ẹ ṣe, it is not possible. Kò possible. Ẹ má yẹ kí anybody. It's not possible, my sister. God bless you. Never ada fún yín. We are getting there. So mo lè wá wò pé mo jókòó, mo ní kíní yìí, something is not right here o. If it's possible pé Olúwalọ, báwo ìyàwó ṣe máa sọnù nílùú òyìnbó? Because they gave us the impression that the wife is missing. Wọ́n sọ fún wa pé ìyàwó sọnù pẹ̀lú ọmọ mẹ́ta. Ah, mo wá ní nǹkan tó mo wá ní mò ń lọ sí ìlú yẹn. Bàtẹ́mi dẹ̀ ti ní details lọ́wọ́. I am not illegal immigrant. Mo yẹ lè rìnrìn mi. Ṣebí ticket àti owó hotel ni. I book my tickets, I book my hotel, and I decided to come down. And I want to know, ṣé obìnrin yìí sọnù àbí there is more to this story? Mo ti gbọ́ tọ́, mo ti gbọ́ díẹ̀díẹ̀. Mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because if they are going to say Maureen talk so that wọ́n gbé mi lọ sí anywhere, I will know how to defend myself. And when I promise that I'm going to investigate, I know I'm going to already pick, mo already sọ pé mo máa investigate ní ojú gbogbo àgbáyé. Definitely I will do it. And I traveled to France, and when I got there, as God will have it, thank you, Sister Kayode. And when I got here, èmi, most of the people tí mo bá sọ̀rọ̀, they don't want their voice to be played online. I have it recorded for my own record. And when you are doing investigation, àwọn evidence ẹ̀ kọ́kọ́, you don't put it out there, because this case is a sensitive case. A kàn ń wò ó báyìí ni, it's deeper than nǹkan tẹ̀mí àti yín jọ ń sọ yìí. So I decided to, like, since I have decided, mo dẹ̀ gbàgbé kúrò lẹ́ni, mo gba àdúrà, mo dẹ̀, because mo bèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní, "Ọlọ́run, if you want me to do this thing, àwọn tí wọn ò bá sọ̀rọ̀ rí, àwọn kọ̀ọ̀kan wà nínú ẹbí yẹn tí èèyàn need láti bá sọ̀rọ̀." Mo ní àwọn ọkùnrin yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kán bá mi sọ̀rọ̀. Reason I move ahead nìyẹn. You all know that I am on a fact-finding mission to France, precisely Lyon in France, in search of Prophet Sam Olualo wife and children. Fún gbogbo ẹ̀yin tí ẹ wò tí kò yé, fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nígbà àkọ́kọ́ tí ẹ wò pé kí ló ń ṣẹlẹ̀, a lot of people have been saying kí ló ń ṣẹlẹ̀. Ah, mo fẹ́ kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ gbọ́ mi dáradára. Mo dẹ̀ fẹ́ kí a free mind wa, because I know a lot of us, we are concerned about Mama Ìyá Ìjẹ̀ṣà precisely. So mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Mo just mo sometimes around maybe this April, March, April, mo ti ń gbọ́, "Olúwalọ, where's your wife? Olúwalọ." Rótìmí ti ń sọ Olúwalọ. I first of all, ẹnu Rótìmí Daniel ni mo ti kọ́kọ́ gbọ́ "Olúwalọ, where is your wife?" Mo kàn wọ́n pé your wife and your children kọ̀kọ́ ní mínì sí mi. Mo kàn máa ń rẹ́rìn ní, but after sometimes mo rí pé the thing is getting more and more momentum, ó ń gather more and more momentum. Ó wá di nǹkan tó jẹ́ kí n dá sí gbogbo èèyàn, ẹ gbọ́ o. Ó wá di pé mo wá rí pé the first one, Major, wọ́n gbé, mo gbọ́ pé Major yẹn wá sí orí Rótìmí play voice note Major. Major sọ pé òun lòún fún Olúwalọ ní, òun lòún dúró fún Yẹ́misí bíi bàbá. He explained. The next thing àyè tí mo máa rí ṣe ni mo lè rí Ìyá Ìjẹ̀ṣà. Màmá yẹn wá ń sunkún, wọ́n ní màmá 80 years crying. Mo wá pé, ah, so problem yìí le tó yìí. Ó wá di ọjọ́ yẹn, on that day, ṣe ni mo dẹ̀ rí Olúwalọ. A day before that, Olúwalọ came online and he said Ọlọ́run sọ pé kóun má jà, Ọlọ́run sọ pé anybody má gbèjà òun, òun ò all his members and everything, nobody should talk about it, they should leave him alone, that he wants to obey God, Ọlọ́run ní kóun má jà. Ah, mo wá wò pé, eh, this was unlike them o. You all know when you talk about them, is it that they bring video down? Is it that they take you to court? Kò sí and they will start damage control. I was shocked, but my greatest surprise, 3 days later, Olúwalọ gbé lọ́ọ̀yà Fálànà sí orí péjì ẹ̀ lórí Adánimógo ẹ̀. Mo ní, "Wow." That was why I came out and I did a video to advise Olúwalọ. Mo dẹ̀ ní, "Olúwalọ, you remember so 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 and so so few years ago, mo sọ story yẹn, mo expose àwọn èèyàn gbé story yẹn wá bá mi pé sàkámà jẹ ní ẹ and what you did to them." But a lot of people said, "Ah, ènìyàn Ọlọ́run lÓlúwalọ, he's the only man of God o. Maureen, you are marine spirit, you are this, you are that." What did I tell them? And I said, "Okay, it's just a matter of time, pé àṣírí ẹ̀ máa tó tú." And I left him and I told him that, "Olúwalọ, you see, it's better you show them where your wife is, pé kò sẹ́ni tó ní right láti máa compel ẹ to go and bring your wife. Your wife's family ló ní right. Àwa online family, we can't compel you. But if you can show Ìyá Ìjẹ̀ṣà, kí Ìyá Ìjẹ̀ṣà tell us that, ah, òun ti bọ́ ọmọ òun sọ̀rọ̀, nobody will draw you again." That it shows a lot of cons. Mo lè sọ tèmi, mo kúrò bẹ́ẹ̀. Olúwalọ ò máa ṣe nǹkan kan o. Ṣe ni the next thing tí máa rí ni damage control started. Ah, That was how I didn't even want to talk. But to my greatest surprise, my inbox was full. Àwọn màmá àgbàlagbà, you remember when I was doing show here, people were begging, "Sister Maureen, do something, do something, do something." And I said, "Ah, no." Say, I don't know the genesis of this story. Secondly, pé mi ò fẹ́ kó dàbí pé mo gba case oní case ṣe. But when the whole thing, I thought solution máa wà, kò sí solution. Olúwalọ́ ignore, kò dá wọn lóhùn. Màmá Ìjẹ̀ṣà ò rí ọmọ wọn. Ah. And another ayọ̀ méjì, ó wá tí wá bá mi nínú inbox, àgbàlagbà àwọn bíi 80 yẹn. There's one mama, grand mama, she called me. The mama called me and started crying pé kí n jọ, kí n bá àwọn wá. Wọ́n wá wò pé, you see, ẹ̀yin èèyàn, ẹ̀ mọ bí àwọn èèyàn ṣe, bí àwọn arúgbó yẹn ṣe ń feel because of this particular story. Ṣe ká ní ìyá Ìjẹ̀ṣà ò jáde sun ẹkún tó sun online yẹn ni, kò ní le tó yìí. So, and I said, okay, I didn't want to do it. I slept and I woke up one morning like this with a heavy heart. Mo kàn rí pé, ah, I just felt I should help. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ mi o, mo bẹ̀ yín, ẹ fún mi time. I just felt I should help. That was why I decided to. Well, I cannot help without knowing the genesis of what I want to talk about. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ mi. Bí tí mo bá gbàjẹ̀bi, ẹ jọ̀ọ́, ẹ he mi o. Mo wá wò pé, ah, but do you know that this story is already on social media? And gbogbo nǹkan tó bá ti wà lórí social media, ó ti di collective responsibility everybody, especially those of us that have voice. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, you lend them your voice. That's the way it is. I break stories in the past. I mo ti break big big stories tó jẹ́ pé gbogbo blogger ló máa gbé, so kò sí big deal nínú ẹ̀. And anybody that approach me, àwọn fẹ́ kan báyìí, I always give them. No, the thing is, anybody má gbé, kó má lo video mi àbí kó má ṣe anything. But what do I want to bring out? Mo dẹ̀, I decided to like, okay, let me investigate. Ẹ máa gbọ́, mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ ká ẹ di kankan mọ́ ẹ̀yin ọmọ Yorùbá, because àbòsí pọ̀ láàrin wa. Mo ò dẹ̀ fẹ́ báyọ̀ kankan jà, mi ò dẹ̀ fẹ́ àbòsí rárá, mi ò dẹ̀ fẹ́ kí èdè àwọn Olúalọ́ kó mú wa, because you see all this type of thing ni ò jẹ́ kí ìlọsíwájú wà láàrin wa. Kí ni mo ṣe? I started talking about it. I didn't talk to anybody. I see because I now went on YouTube one day. There's this 80 70-year-old woman from Ekiti táwọn Olúalọ́ gbé dìde tó ń ṣe damage control. Ìyẹn gbogbo ló bí mi nínú jù. For those of you, if you follow this story very well, you will know that video, that audio. Ìyá yóò gbójú jáde. Kò sí orúkọ tí ìyá 70 years yẹn kò pe ìyá Ìjẹ̀ṣà tó. Ó ní àwọn ọmọ ìyá Ìjẹ̀ṣà ń sá fún. Kò sí nǹkan tí yóò sọ tán, ẹni tó bá rántí dáadáa. That was when, and mo dẹ̀ rí pé wọ́n ti yín attack lóòtù ní left and center, and I understand this is their strategy. The next thing that will happen is tó bá ti ń ṣe good story, tó bá ti lé ẹmú tó ń rí ẹmú tó bẹ̀ẹ́ tó gbà, they will be looking for how to attack you. I'm not surprised. It's a normal thing tó ń ṣe. And I picked that story. Mo kàn lọ gbé voice note here. I brought it and I did the story and I told, mo dẹ̀ sọ pé irọ́ ni kí ni your damage control arrange lélẹ́yìí o. And eventually ó turn to arrange. And you see the way it works. What did I do? That is when I said I want to know what is going on. Pé ṣé lóòótọ́ ni Yẹ́misí ń sọnù ni? Kí ló ń ṣẹlẹ̀ gọ́gọ́gọ́gọ́? I want to know. That was kí ní 70 years yẹn ni. Ẹni pé mo wá síbẹ̀, mo ní ẹ̀yin ọmọ ìyá yìí, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni wọ́n sọ ilé nípa ìyá yín, tẹ́ẹ̀lẹ̀ jáde sọ̀rọ̀ pé olórí ọmọ àlè ní ẹni tó bá wò mí á rántí pé mo sọ bẹ́ẹ̀. That was how tí mo dìde, tí mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo dẹ̀ àmì ò bá Rótìmí sọ̀rọ̀ ní gbogbo time tó ti ń ṣe story yẹn up till after that incident. Mo ti ṣe investigation mi, mo ti gbọ́ oríṣiríṣi. I went to Rótìmí. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ mi o. Mo dẹ̀ send message sí Rótìmí, "Brother Rótìmí, how are you o?" Àwọn bá pè mí. Before then, ó ti gbé mi síta lórí page, ó ti dúpẹ́ lọ́wọ́ mi. Mo ṣe tí mo lend my voice. Mo dẹ̀ ní no problem. Kí la wà sí bíbá yìí fún? I love what you are doing. I believe in what you are doing. So why tí màá mi fi ní support ẹ? Mo lè má sọ̀rọ̀, but I love what you are doing. The next, mo dẹ̀ pé, mo ní, "Brother Rótìmí," mo ní, "wọ́n ti bẹ̀rẹ̀ damage control, and you all know that my phone is in automatic recording." Ẹni tó bá mọ̀ mí dáadáa mọ̀ pé tó bá jẹ́ lórí àwọn kan báyìí, mo máa ní evidence mi lọ́wọ́. Mo dẹ̀ ní, "Brother Rótìmí," ó dẹ̀ pè mí. Mo ní, ah, oníṣẹ́, mo ní àwọn people yìí ti bẹ̀rẹ̀ damage control. Mo ní wọ́n yẹn ń parọ́ tó ń attack ẹ left, right and center, pé kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo ní, "You know what?" Mo ní, "You see, they done that." Mo ní ìyá yẹn, mo ní ìyá oní 70 years yẹn, mo ní we need to reply. Mo ní kó fún mi ní nọ́mbà ìyá Ìjẹ̀ṣà. Ẹ máa gbọ́ o. Mo ní ẹ fún mi nọ́mbà ìyá Ìjẹ̀ṣà sísá pé I want to ask them some few questions, because ìyá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó heavy níbẹ̀ yẹn. Mo ní that's all. Mo ní I want to help and I want to know the reason. Mo fẹ́ get to the genesis. Mi ò lọ lẹ́yìn ẹ̀ lọ ṣe anything. Mo dẹ̀ ní okay, ah, ó dẹ̀ ní no problem. Ọjọ́ yìí, ó dẹ̀ sọ fún mi pé àwọn ìgbésẹ̀ táwọn gbé, àwọn ti lọ sọ́gbà ọlọ́pàá, àwọn ti competition mọ́ Olúwalọ́, àwọn ti gbogbo wọn táwọn ṣe. Ó dẹ̀ ṣàlàyé fún mi. Mo dẹ̀ ní fine. Mo ní, but I would like to speak with that mama. Mo fẹ́ béèrè àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ wọn àti sister wọn Yẹ́misí yẹn. Ó dẹ̀ ní no problem, I'm going to tell them that my sister wants to speak with them. Mo ní ọmọdé ẹ̀ tí mo fi wá báyìí, mo ní torí pé wọ́n sọ pé without Rotimi Foundation, kọ́ má bẹ̀ anybody sọ̀rọ̀. Mo ní and besides, mi ò dẹ̀ fẹ́ lọ ṣe lẹ́yìn ẹ̀. Ó dẹ̀ ní okay, I'm going to send you, I will send it to me. Tí Rotimi bá máa send the number sí mi bóyá lọ́la, kò wá rí nọ́mbà, kò wá fẹ́ mú nọ́mbà dẹ̀, kò pè mí, kò bá mi sọ mọ́. Ẹ bá gbọ́ ẹjọ́ ní tí mo bá sọ ẹ bá he ní o, kí tó sọ nǹkan tí mo fẹ́ sọ lálẹ́, because nǹkan kan mo gbọ́ lórí program ẹ̀ lánàá lèmi ṣe wá sọ nǹkan tí mo sọ yìí. Èmi ò mi ní kan fẹ́ gbà lórí ọ̀rọ̀ Yẹ́misí o, mi ò ní.
Ó lóun máa send number sí mi. Bóyá wọ́n dẹ̀ change, wọn ò fẹ́ fún mi ní number kò, bóyá wọn ò fẹ́ kí n at least cause demand is kò pè mí. Kò ní à kíní yìí, ẹ fi ẹ jẹ́ àṣẹ kíní yìí báyìí. Rotimi did not get back to me as I speak. Kò pè mí, kò send number. Mo dẹ̀ wo pé ah, mo kàn rẹ́rìn ni, ṣe bẹ́ẹ̀ mi ni. When I meet something, anything bá fẹ́ ṣe, màá ṣe. Tí bá ready kò mo fẹ́ investigate, ṣe bẹ́ẹ̀ mi mo ń wá information. I will look for it and I know how to get information. Èmi ni now. Mo kàn rẹ́rìn ni. Me, I started laughing when he didn't do it, and I started my story, and I didn't bother to contact him anymore. Ó ń ṣe tiẹ̀, mo ń ṣe tèmi. Mi ò pé, mi ò bá sọ anything. Òun wá Yẹ́misí, èmi náà dẹ̀ ń wá Yẹ́misí. Since mo dẹ̀ bẹ̀rẹ̀ sí gbà tí mo dẹ̀ get information, mo ẹ rántí ìgbà tó ní ó lọ́mọ 10 sí ìjẹgbẹ́, mo padà wá, mo sọ fún yín gbogbo irọ́ tó ń pa online. I come out, I will say this is it, irọ́ lélẹ́yìí, òtítọ́ lélẹ́yìí, irọ́ lélẹ́yìí. So ẹ̀yin èèyàn mi, níbo mo gbàjẹ̀bí ń bẹ̀ yẹn? Ṣé mi ò lọ bá ní tí ò bá fẹ́ kí n bá yà sọ̀rọ̀? Kí ló tí ò sọ fún mi? I don't want you to talk to her. He didn't tell me. He said I will send the number to you. Kò send the number sí mi. The next thing tí máa rí, mi ò gbọ́ nǹkan kan. Èmi dẹ̀ ní contact family náà lọ́wọ́. Mo kàn rẹ́rìn ni, but I thought he is the one in charge because he demand it. The same goal ni àjọ ń work towards. I love what he's doing, pé kọ́bìnrin rédíò, kọ́kùnrin jẹ́ rédíò, and it's not about my own concern, is about the welfare, safety. Yemisi Obey is more important than any other content. I'm not be doing content all these days. To my greatest surprise, nǹkan tí mo gbọ́ lánàá ló jẹ́ kí n wá sọ nǹkan tí mo fẹ́ sọ nísìn. Sister Elizabeth Alabi, I love you too, my sister. How are you? But immediately mo dẹ̀ ní ìgbà tí mo dẹ̀ ti sọ fún, mo dẹ̀ rọra fílẹ̀, mo dẹ̀ ń ṣe show mi lọ, mo dẹ̀ ń gbé information because èmi náà ní mo ní access information. Mo kàn rẹ́rìn ni, but mo kàn fẹ́, as of the time tí mo lọ bá Rotimi, mo ti ní the right, mo ti ní contact àwọn tó yẹ kí n ní. Sister Tita, you are not, as a matter of fact, the case is on public domain, anybody can talk about it. God bless you, ma. But as of the time tí mo lọ bá, my sister, you are not at fault, but I tell you the truth, you may not like it. Okay. But as of the time tí mo lọ bá, mo ti ní gbogbo nǹkan mi lọ́wọ́, but mi ò ní nǹkan tí fẹ́ sọ. Mo ní láti address eléyìí because mo gbọ́ ọ̀rọ̀ kan lórí platform ẹ̀ lánàá, and I least expected it, and mo ní láti respond, and I was smiling. Gbà tó lè tí wá bá mi, mo lè ń ṣe nǹkan mi lọ. Ṣe bí òótọ́ ni mo lè ní èmi ò ní lọ sẹ̀wọ̀n. Òun náà pín lẹ́tà kiri, èmi ò ní lọ sí ẹ̀wọ̀n àbí kí n lọ sí court fún nǹkan tí mi ò mọ̀ díẹ̀. If I put my neck, tó bá ti put neck mi, mo put neck mi nìyẹn. So I will down all the consequences and I will fight it to wherever I want to fight it to. And to my greatest surprise, gbà tí ò dá mi lóhùn, èmi ò lè bá sọ anything mọ́. Mo dẹ̀ ní pé mo dẹ̀ jókòó gbà, mo dẹ̀ mọ ibi tí mo dẹ̀ sọ ibi tó wà, and I needed some information, more information. O lè wá wáyàn Europe la wà now, wàá mọ DOB, wàá mọ so many things, wàá mọ mo ní details tí mo need, ó wà lọ́wọ́ mi. Ṣé details ọmọ ni? Ṣé details òun ni? Every details I need, they needed, they have it. Mo dẹ̀ decide pé okay, níbo ni, because mo believe pé èèyàn lè sọnù ní Europe, especially those of you here. So possible kéèyàn sọnù nílùú òyìnbó ni? Fún èèyàn tó lọ́mọ mẹ́ta lọ́wọ́, ẹjọ́ ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ gbé ìlú òyìnbó, ẹ jẹ́ a máa ronú náà. So possible ni? Ẹ̀yin tẹ́ gbé ìlú òyìnbó, ẹjọ́ ẹ dá mi lóhùn. So possible kí èèyàn sọnù nílùú òyìnbó ni? Ẹ dáhùn kí tó go ahead. Is it possible kí èèyàn sọnù nílùú òyìnbó, kí èèyàn jẹ́ ọmọ kékeré mẹ́ta dání, ọmọ tó wà under 18? Ẹjọ́, is it possible? Please answer me. A máa jọ ṣe show yìí ni. Is it possible kí ẹni tó lọ́mọ mẹ́ta kó sọnù nílùú òyìnbó? Ẹ ti gbọ́rọ̀ ẹ̀. Elizabeth, God bless. It's not possible. Ẹ ṣé. It is not possible. Kò possible. Ẹ má jẹ́ kí anybody. It's not possible, my sister. God bless you. Never. Ada fún yín. We are getting there. So mo lè wá wò pé mo jókòó, mo ní kíní yìí, something is not right here o. If it's possible pé Olúwalọ, báwo ìyàwó ṣe máa sọnù nílùú òyìnbó? Because they give us the impression that the wife is missing. Wọ́n sọ fún wa pé ìyàwó sọnù pẹ̀lú ọmọ mẹ́ta. Ah, mo wá ní nǹkan tó mo wá ní mò ń lọ sí ìlú yẹn. Bàtẹ́mi dẹ̀ ti ní details lọ́wọ́. I am not illegal immigrant. Mo mọ mo ṣe lè rìnrìn mi. Ṣebí ticket àti owó hotel ni. I book my tickets, I book my hotel, and I decided to come down. And I want to know, ṣé obìnrin yìí sọnù àbí there is more to this story? Mo ti gbọ́ díẹ̀díẹ̀, mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because if they are going to say Maureen talk so that wọ́n gbé mi lọ anywhere, I will know how to defend myself. And when I promise that I'm going to investigate, I know I'm going to already pick, mo already sọ pé mo máa investigate ní ojú gbogbo àgbáyé. Definitely I will do it. And I traveled to France, and when I got there, as God will have it, thank you, Sister Kayode. And when I got here, èmi, most of the people tí mo bá sọ̀rọ̀, they don't want their voice to be played online. I have it recorded for my own record. And when you are doing investigation, àwọn evidence ẹ̀ kọ́kọ́, you don't put it out there, because this case is a sensitive case. A kàn ń wò ó báyìí ni, it's deeper than nǹkan tẹ̀mí àti yín jọ ń sọ yìí. So I decided to, like, since I have decided, mo dẹ̀ gbàgbé kúrò lẹ́mi, mo gba àdúrà, mo dẹ̀, because mo bèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní, "Ọlọ́run, if you want me to do this thing, àwọn tí wọn ò bá sọ̀rọ̀ rí, àwọn kọ̀ọ̀kan wà nínú ẹbí yẹn tí èèyàn need láti bá sọ̀rọ̀." Mo ní àwọn ọkùnrin yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kán bá mi sọ̀rọ̀.
Reason I move ahead nìyẹn. And that reason mo dẹ̀ gbàdúrà, and as God will have it, and I have a green line and I go ahead. And that was why I decided to go. And as God will have it, when I got here, the day I got here, go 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 go. Tẹ bá fẹ́ gbọ́, ẹni tó bá ní kò sí Ọlọ́run, ó ti dòkú. Ọlọ́run wà, àdúrà dẹ̀ ń gbà. Ọlọ́run dẹ̀ rí, ó rí inú mi. Tó bá ti jẹ́ pé ó ní nǹkan míì tí mo wá ṣe nílùú yìí ju ọ̀rọ̀ yìí nìkan lọ, Ọlọ́run fìyà jẹ mí. Nǹkan tí mo bá wá nìyẹn. Because mo wò pé kò possible kéèyàn sọnù ní báyìí nílùú òyìnbó. And bí mo ṣe dìde báyìí, the first place, because I wanted to eat. It's a new town for me. Mi ìmọ̀yàn rí mi ìmọ̀ níwájú Ọlọ́run àti mi ò mọ ẹ̀dá àlàyé kankan ní ìlú yìí. I don't know anybody in this town. Àwọn èèyàn tí mo mọ̀ sí France, Paris náà wà. So mo gbé Uber mi, mo ti book ṣé bàbá máa ohun mi five-star hotel mo dé sí mi náà. I bought my ticket, mo ra ticket mi, mo ra kíní, mo dẹ̀ wá, mo dẹ̀ mọ, because ó níbi tí èèyàn ń wáyàn sí náà, ó ní procedure. Healthcare practitioner ni mí náà, ṣé mo mọ bó ṣe ń wọ́ ọmọdé? Iṣẹ́ tí mo ń ṣe lójoojúmọ́, ọjọ́ tí mo ń ṣe ní ojoojúmọ́, ọjọ́ ayé mi nìyẹn. I deal with children. So àti wá ọmọdé, mo mọ procedure tá fi ń wá ọmọdé ní UK. And either you like it or not, my people, it's the same procedure all over Europe. Kò ń ṣe Nàìjíríà. Mo dẹ̀ béèrè lọ́wọ́ àwọn nígbà tó àwọn member Rotimi tó wá sórí platform nígbà tá à ń sọ̀rọ̀ lórí TikTok, wọ́n làwọn ti comb the whole of France, àwọn ò rí traces Yẹmisí. Ẹ máa gbọ́ o, mo wá ní ṣó possible ṣá? So that thing, ó fún mi ní concern. So mo dẹ̀ wá on a fact finding mission pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ àrí, ẹ jẹ́ kí mi náà wá sí mi ìbá ti rí tí mi ò dẹ̀ rí clue, I will go back and I come and tell you people. And that was why I came. And as God will have it, ẹ̀rù Ọlọ́run ó bà mí on that day. I got to a train station. Mi ò mọ bó ṣe ń ra ticket wọn. Uber mò ń gbé, ó wá dọjọ́ ó ṣe drop mi, wọ́n wá fẹ́ lọ jẹun, wọ́n wá bí mo fẹ́ jẹun, wọ́n wá ní the next train, the next bus stop, ibi tí dúdú pọ̀ sí nìyẹn, pé màá rí. Wọ́n ní mò ń wá African restaurant. Bí mo kàn wọ train station yẹn, mo wọ train station yẹn báyìí, train station attendant ní sister yẹn. Bí mo ṣe lọ bá nìyẹn, first person tí mo la ẹnu mi sọ mission mi fún, mo lọ bá yẹn pé, "Hello ma." God bless that sister. "Are you from?" Ó ní, "Hello." Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mi mara ticket tó sọ fún. "Are you from Nigeria?" Ó ní, "Yes." Ó ní, "This one is direct o." Ó gbọ́dọ̀ lóun rò sọ́kọ̀ yẹn. Mo ní, "Are you from Nigeria?" Ó ní, "Yes." Mo ní, "You are from Nigeria?" Mo ní, "Yes." Ah, inú mi dùn because pé mo jà pé ara alẹ́ wáyà, because àwọn dúdú dúdú tí mo rí bẹ̀, French ni gbogbo wọn ń sọ. Ó ní òun from Nigeria. Ó ní, "I am not Yorùbá." Mo ní, "Are you Yorùbá?" Ó ní, "No." Mo wá ní àti Yorùbá àti Benue àti Hausa, ìkan náà ní gbogbo wa, Nàìjíríà Nàìjíríà bí. Ó wá ní, "Are you new?" Mo ní, "Yes." Mo wá ní à pé mo tiẹ̀ ń wáyàn ní níwájú ẹ̀ ọlọ́ àtẹ̀yàn. Ó ní mò ń wáyàn. Mo ní ẹ̀. Mo ní bọ̀ kó má worry pé kò lè mọ ẹni tí. Ó ní, "Why do you say so?" Mo wá ní, "There is one woman like this." Ó wá ní, "Why are you talking about the woman that the white garment guy like this?" Mo ní rárá o. Mo ní rárá o. Mo ní there are no white garment o. Ah, ó ní, "Is it not the pastor that come from Nigeria that always wear white?" Ẹ̀yin èèyàn mi, apá mi jábọ́. Ó ní, "The woman with three boys." Ah, mo ní, "Hello?" Ó ní, "Yes." Ló máa ń wá sí church àwọn. Mo dẹ̀ jókòó báyìí. Mo ní, ó ní, "Yes." Mo kàn jókòó, mo ní, "Ah." Mo ní, "Are you sure?" Ó dẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story yẹn, bó ṣe sí fóònù rẹ̀ pàgám bápá. Bí mo ṣe jókòó, mo pé ẹ́ bó ṣe sọ fún mi pé òun mọ̀. Mo bá rọra gbé, ẹyẹ yan mi, mo bá gbé fóònù mi sílẹ̀, mo bá jókòó. Ẹ mọ̀ kan tó surprise mi, ó ṣe jẹ́ pé the first person, when God order your step, kò ní jẹ́ kí èèyàn dààmú. That was how the remaining one is history. The remaining one is history. Ẹ̀yin èèyàn mi, mo post, mi ò tẹ̀ fẹ́ kọ́kọ́ post yẹ gan. I didn't even want to talk. Mo kàn decide pé ẹni pé mo kọ́kọ́ post picture kan pé guess àwọn míì gbà, àwọn míì ò gbà lórí page mi. Yo, I'm not in a competition with anybody o. Ẹ jẹ́ kí kíní kọ̀ọ̀kan jẹ́ kó yé wa lórí cyberspace yìí. I'm only trying to help. I'm not doing it because of content. I don't even have time for content anymore. The next thing ti máa rí, you know bí Rosy ṣe show kan lánàá, òun ṣe show, ó sọ̀rọ̀ àwọn blogger. Rosy mi ò gbé lọ́wọ́ orí page mi. Ẹ lọ́wọ́ orí page mi o. Mo ò gbé content kankan, mi lọ gbé page, mi lọ gbé content yẹn kankan kí n máa sọ anything o. I am not creating content because I want money. This thing that you see that I'm doing, mo fẹ́, mo ń wá, mo fẹ́ ṣàánú ni o, because it's not for anything. And when I got there, I found out to be it's a different thing entirely, pé obìnrin yóò sọnù. Ẹ̀yin èèyàn mi, obìnrin yóò sọnù. You can imagine kí n má wá, I will still be shouting, "Olúwalọ, where is your wife?" Tí mi bá wá síbí, I will still be shouting, "Olúwalọ, where is your wife?" Kò sọnù. This woman does not want to have anything to do with Olúwalọ. Kò fẹ́ nǹkan kan láti ṣe pẹ̀lú Olúwalọ. This relationship, wọ́n ti dàrú, wọ́n ti dọdún 3 lọ.
Ṣé ẹni tó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀? Ẹ mà jẹ́ àmà ẹ mà gbogbo wọn tá a bá ń ṣe láyé yìí. If there's one thing, I will never support Olúwalọ, because mo kó Olúwalọ ìka èèyàn ni. Nǹkan tó ó bá nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn, mi ò gbàdúrà ìfọ́ta mi, but òun fún ara ẹ̀ ló ń sá, ó ń sá fáwọn èèyàn tó jọ wà ń lù. Kò fẹ́ kí Olúwalọ wá síbi tó wà rárá rárá. Ó ń sá fún Olúwalọ, ó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Olúwalọ fún ara ẹ̀ ó ń wá kiri. Olúwalọ wá wọn lọ sí school, ó wá wọn lọ sí police station, ó wá wọn káàkiri, ó wá wọn, kò dẹ̀ wá wọn. Ìgbà tí wọ́n ti fi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo yìí, lòun náà bọ́ síta, ló bẹ̀rẹ̀ sí wá wọn, tó rí pé wàhálà ni. Ẹ dẹ̀ mọ̀ bí ìlú òyìnbó ṣe rí. Ẹni tí ẹ bá fẹ́ rí lẹ máa rí. Ẹni tí ẹ bá fẹ́ rí, ẹ sọ fún ìjọba pé, "I don't want to see this person." They will respect your privacy. Hope you know what it's called, confidentiality and privacy in this Europe. They will respect your privacy more than anything. This woman is a spiritual thing. Ó ń kígbe, ó ní ọwọ́ ọkọ ilẹ̀ ló wà bẹ́ẹ̀. Ó ń sá àsálà fẹ́mi ẹ̀. Nǹkan tó ṣe, ìrìn àjò tó ṣe títí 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 tó ya ẹlẹ́dàá ara ẹlẹ́ṣẹ̀ṣẹ̀ yá ni. So kí ni mo gbà jẹ̀bi? Àwọn òpònú kan wá lọ sí ó lé ní ológo àná pé àtẹ̀lé tó lọ sí France tó jẹ́ ológo àná. Ìyẹn mi, èmi ológo àná. Nobody stop me from creating content. And for those of you that don't know, it's consistency. Tí bá decide ní ojoojúmọ́, tí bá ń jáde bí mo ṣe ń jáde tẹ́lẹ̀, kò sí nǹkan tó ṣe mí, àwọn èèyàn á máa wò mí. I don't have that time anymore. There is one woman that Ogunyipa Adedayo. God, that's why she don't want to talk to her mother, because she does, people will know where. God bless you. Kò fẹ́ bá màmá sọ̀rọ̀. Kí ni díẹ̀ tí ò fi bá ìyá ẹ̀ sọ̀rọ̀? Ó sọ fún ìyá ẹ̀ pé òun ò fẹ́ fẹ́ Olúwalọ́ mọ́, òun ò fẹ́ bá Olúwalọ́ sí, kó má gbà àkọ́kọ́ lọ́wọ́ Olúwalọ́, kó kúrò nínú ilé tí Olúwalọ́ ní tó fún wọn. Màmá ò gbọ́. Nǹkan tó dìjà wọn àti màmá nìyẹn. Nǹkan tó dìjà wọn nìyẹn. So where did I and you know the worst part of this thing? On my investigation, mo ń béèrè lọ́wọ́ Rótìmí sìn. Before kí Rótìmí tó lọ interview ìyá Ìjẹ̀ṣà, ǹjẹ́ wọ́n sọ fún Rótìmí pé àbúrò àwọn ò sọnù? Pé ẹ̀gbọ́n ẹ̀ sọ fún ẹ pé òun sì bá àbúrò òun sọ̀rọ̀ ní April here, pé my sister do not want to have anything to do with Olúwalọ́ again, that they are no more together. And after that, that was when you went to interview Mama Ìjẹ̀ṣà. Ẹgbẹ́ to the extent that you said, oh, ẹ̀gbọ́n yẹn ló sọ, ó ní kí sọ́ọ́ sọ, ó fẹ́ blackmail, ó lóun gbowó lọ́wọ́ Olúwalọ́ ni. So people should understand one thing. We should concentrate more on bí ara Yẹ́misí ṣe máa yá. Not by fighting. Not by calling àwọn kan ológo èní, ológo àná. In all standard, I don't, mi ò blog, mi ò make noise ni. Mi ò kì í ṣe elébi. Mi ò kì í pariwo ni. Pẹ̀lú ọmọdé máa make lórí íńtánẹ́ẹ̀tì, máa san fún yín lóṣù. Èmi mi ò kì í ṣe ológo àná o. Mi kì í ṣe ológo àná. For the fact that I don't speak online. Ẹni tó pè mí lólógo àná, mo kàn rẹ́rìn. You send rubbish things to me. O send ẹ ṣé Godfather àbí kí ló kọrúkọ ẹ? Mo máa ní gbogbo nǹkan tó máa send sí mi, sísá mọ́ ní orí ìrọ̀ báyìí, orí ìrọ̀ báyìí. Mo dẹ̀ ní pé gbogbo nǹkan tó ń ṣe yóò dà pé nǹkan tí ń ṣe yín lọ́pọlọ. That was why I don't answer you. So you want me to bring all those one online, you want to play ẹ̀? So you have to wá bọ́ sórí láwọn lọ France. Ṣé ṣọ́ọ̀ṣì mi ní ó ní special right kan lórí case yìí ju eléyìí tí mo ní ni? Èmi àti ẹ̀, ará àta ni wá. A kì í ṣe bí ẹ̀. A kì í ṣe ẹbí Ìyábọ̀. So kéèyàn kan má gbé anybody tó bá ti ní information ẹ̀ tó bá so far is authentic. So far is authentic. And me, I cannot join you. Kí wọ́n máa pa irọ́. Nígbà tí èèyàn táwọn family ní ọmọ àwọn ò sọnù. Tí mo dẹ̀ dé ibi tí mo rí pé kò sọnù. Tí mo lè wọ̀ pé ó ní spiritual, ó ní spirit, nǹkan tó ṣẹlẹ̀ is different than gbogbo kariwo tá a pa lórí íńtánẹ́ẹ̀tì. Èèyàn ń la spiritual battle kọjá. Ó ní ìdí àdúrà. Nǹkan tẹ̀mí kan bá ń bí ojú nǹkan tí mo mọ̀ lọ. They told you that àbúrò àwọn ò sọnù. Àwọn ìrì ó ìbá àwọn sọ̀rọ̀ ní April. If you want to know most of this video, ó wò ó. So people should just understand and stop all this madness. So why should I sit down kí wọ́n máa pa irọ́? And when I find out, mi ò ẹgbẹ́ mi ò sọ lé lọ́jọ́ yìí, mo kàn sọ̀rọ̀ jẹ́jẹ́ ni, mo dẹ̀ rọra kúrò lórí ẹ̀. But you going on your platform láti máa sọ fún èmi, whereas mo ti wá bá ẹ pé, "Ah, I want to speak to these people." Ṣé o rò pé mo ò ní contact wọn lọ́wọ́ ni? I just decided not to. I don't want to. I just want to give you regard. That was why I did it. Social mo kò rẹ́rìn ni. Ẹ wá pè mí lógo àná. Tọ́lọ̀ nǹkan tọ́lọ̀ ń ṣe fún mi, tẹ́yìn tẹ́ bá ní half ẹ̀ ní ẹ̀ ní la ẹnu yín tẹ́ máa sọ rádaràda. Bọ̀ wọ́n ní ìbùkún ní fọ́ọ̀mù ọ̀dọ́ náà tó fọgbọ́n ṣe bọ́. Èmi o, tí bá máa lọ kóòtù, tí bá máa ṣe case, máa mọ nǹkan tí mo fẹ́ ṣe case lé lórí. Tó bá máa sue mí sí kóòtù, máa mọ nǹkan tó fẹ́ sue mí fún. Kì í ṣe àhesọ. Can you come out to say that wọn ò sọ fún ẹ pé Ìyábọ̀ ò sọnù kó tó bẹ̀rẹ̀ ayẹyẹ this your, where is your wife, where is your wife? Ìyábọ̀ ò sọnù, wọn ò fẹ́ ra wọn mọ́. He doesn't want to have anything to do with Olúwalọ. She's fighting for her life.
So people should understand reason tó fi pè ìyá ẹ̀. Ṣé ó ìyá ẹ̀ ló ó pè ìyá ẹ̀, ó fún ìyá ẹ̀ ní instruction pé màmá, irú èèyàn tí Olúalọ́ jẹ́ lélẹ́yìí, òun ò fẹ́ Olúalọ́ mọ́, òun ò dẹ̀ fẹ́ anything to do with him, pé ìyá òun ò gbọ́dọ̀ gbowó, kó ìyá òun kúrò nínú ilé ẹ̀. Ìyá rẹ̀ gbà. As we speak, màmá ṣì Olúalọ́ ṣì sanwó fún màmá yìí, look after màmá. Nǹkan tó bí ọmọ ìnínú nìyẹn. So ẹ jẹ́ ká máa gbogbo wọn tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rò dáadáa o. My concern should be bó ṣe máa gbàwé, bí ó ṣe máa get out of her present situation, not about content, not about anything. Kò sí nǹkan tó Olúalọ́ fẹ́ ṣe. Olúalọ́ ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó ti gbọ́ ọmọ ọlọ́mọ wá láti Nàìjíríà, ó ti fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbogbo yín, concern gbogbo wa ní ká wá bí Ọlọ́run ṣe máa rà padà. I don't know, Títí Láyọ̀, I don't know, because mama member Olúalọ́ ni. Mama close, mama is very close to Olúalọ́. Mama ọmọ mama ara church Olúalọ́, church Olúalọ́ ló ń lọ. Mama Olúalọ́ bí mama is more or less like Olúalọ́ is more or less like ọmọ mama. Mama ò accept nǹkan tí gbogbo wọn sọ. So people should understand. Ó dẹ̀ mọ̀ pé tí òun bá ìbá ìyá òun sọ̀rọ̀, Olúalọ́ máa get information bẹ̀. Kò dẹ̀ fẹ́ kí Olúalọ́ mọ where about òun. Tí ó bá dúró sí ìbá ilé mi, tí ó máa change number, ó ń change number, change gbogbo everywhere káàkiri ni. So kò sọnù, ó wà nínú ibi tí mo wà yìí. So ẹ jẹ́ ká get àwọn kọ̀ọ̀kan right o. Mi ò lòdì sí nǹkan tó ń ṣe o. In fact, I support what you are doing. Yes, Adéọ̀ṣun, Adéọlá, Adéọ̀ṣun, yes, nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́ nìyẹn. And sick tó ń sick yìí, ẹ̀yin èèyàn mi, kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ, kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Ó dẹ̀ sọ fún ìyá ẹ̀ pé tọkùnrin ọmọkùnrin bá ń bóun sùn, ara máa ń ní òun. Wọ́n ló máa lọ́nu mọ́lẹ̀ nínú ibùkún nílùú yìí. Wọ́n mọ̀ àwọn orí olórí ló ń gbé sílé, ló ń tọ́jú ẹ̀ nígbà tó bá sick, ó sick. So I say, ṣẹ́rí me, it's not about content ní tèmi, it's about ká wá solution, bí ó ṣe máa gbàwé, bó ṣe máa di ènìyàn. Bó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ọkọ òun tó ní ó ṣe nǹkan sóhun, tó bá jọ́kọ̀ yẹn ló ṣe nǹkan yẹn sí, ká return back to sender. Nǹkan tẹ̀mí believe nìyẹn. Olúwa lọ fún ara ẹ̀, kò mọ ibi tí Ìyábọ̀ wà as of today. Mi wàá mọ̀ àárọ̀ la o.
Now, mo believe nínú sister yìí torí ìkan nínú àwọn bloggers tí ò kí mú kan mọ́kàn ni wọ́n, investigative blogger ni wọ́n. Àwọn ò kí fọ̀rọ̀ sí wọ́n wí wọ́n wí. No, mo believe wọn. Bó tilẹ̀ yẹ pé àwọn kan sọ fún wa wípé kí ló tí wọ́n jẹ́ kárí fọ́tò táwọn àti ìyàwó bàbá Olúwa lọ ń yà tàbí kárí fídíò wọn. Ìdí ẹ̀ ni wípé tẹ́ bá wo ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní ó ń la àwọn ìpèníjà kan kọjá, pàápàá tó ní í ṣe pẹ̀lú àìlera ara. Ó ṣeé ṣe kó jẹ́ wípé bí àìlera yẹn bí ó ti jẹ́ kó jò, tàbí káwọ̀ ẹ̀ ti yàtọ̀, tàbí káwọn àyípadà kan dé bá ààrẹ, ó ṣeé ṣe kí wọ́n má lè fi àwòrán hàn. Ṣùgbọ́n sister wa yìí, mo fi Ọlọ́run dá mi ṣe lẹ́rìí, wọ́n wà lára àwọn blogger tí ò kì í pa irọ́. Tí wọ́n bá rí, wọ́n ní sọ pé àwọn rí. Tí wọ́n bá rí, wọ́n ní sọ pé àwọn rí. Òkodoro ọ̀rọ̀ tó dẹ̀ wà lórí ọ̀rọ̀ ẹni wọ́n ti sọ yẹn. Òkodoro ọ̀rọ̀ tó wà lórí ọ̀rọ̀ ẹni wọ́n ti sọ yẹn, kò sí àtúnwí asán kankan. Àdúrà ní kẹwàá jẹ́ ká máa fẹ́ràn arábìnrin yẹn lọ́wọ́ pé lórí àkìtà àìsàn tó wà, kọ́lọ́run bá wa gbé dìde, kọ́lọ́run jọ kó bá wa fún ní àlàáfíà, omi ara ẹ̀, ẹ̀jẹ̀ ara ẹ̀, kọ́lọ́run bá wa tún ṣe. Nǹkan tó nílò lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Tẹ́ ẹ bá gbàgbé, ìyá rí i pé màmá ẹ̀ náà sọ, sister náà dẹ̀ sọ, ó ti ń pé ó ń ṣàìsàn kó tó kù ní Nàìjíríà o, ṣùgbọ́n wọn sọ̀rọ̀ àìsàn tó ń ṣe fún wa. Àdúrà ní ká máa fi ràn lọ́wọ́. Mo tẹ̀ tó fẹ́ fi àsìkò yìí kí Mr. Rotimi, ẹ kú iṣẹ́, Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ máa fàdúrà àwọn obìnrin yẹn lọ́wọ́, kọ́lọ́run jọ kó fún ní àlàáfíà. Ìyanu àṣẹlẹ̀. This is Adamade. Bye for now.